Hello, baby.
Hello.
Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ ni pé bó ṣe ń ṣe fún mi, mi ń like ẹ̀.
Báwo ni mo ṣe ń ṣe?
Ọjọ́ wo ló máa wá rí mi gangan? Ọjọ́ wo ló máa wá sọ́dọ̀ mi tí máa fi lẹ̀ gangan ẹ́? Báwo ló ń ṣe báyìí? Jẹ́ kí n feel gbogbo àwọn kinní yìí náà.
Wo bí Rótìmí àbí kí náà porúkọ ẹ̀. Wo bí ṣé kí n bẹ́ẹ̀ sọ sọ̀rọ̀? Ṣé òun gbọ́ mi ṣá? Wo sórí ọ̀rọ̀ afẹ́fẹ́ ìlara wa àbí àfihàn wa kọ́ ni kókó for now. Nǹkan tó ṣe kókó gan ni pé mo sọ fẹ́ kókó fún mi lówó látijọ́ yìí. Ó kọ̀ ò fún mi lówó, òun yí mi síbi, òun yí mi sọ́hùn. Wo bí tó bá wọ̀ pé o fẹ́ kí mi àti ẹ fi ìlara wa ká ríra bí mo ṣe wà yìí, owó gangan ni kókó, owó yẹn gangan ni kò fún mi. Tó bá ti fún mi lówó, ó ti tán, màá rí ẹ̀ náà.
Obìnrin, owó yìí ni, owó yìí ni, lẹ́yìn owó. Owó tún ní. Kí ló ṣẹlẹ̀? Má jẹ́ kó wó báyé jẹ́ náà. Ṣé wọ́n ṣe ń fún ẹ lówó ni? Àtijọ́ tí mo ti ń fún ẹ náà, ṣó fún mi ní face ni? O kò máa ń fè ní dé ní fọ́ọ̀lá dọ́là, ọkọ̀ máa ń tàn mí. Mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Torí díọ̀tún lórí kórí ọ̀rẹ́ mi. Jàtijàti olóhùn lásán lásán ẹ̀. Báyìí kó máa bóbó ẹ̀, kò ní kankan lọ́wọ́ o. Gbogbo títà bá mu kò ní club ló máa ń gbé o. Kò ní anything, àwa làwa máa ń bọ̀, àwa làwa ń bọ́ṣọ sí lọ́rùn, là ń ṣe everything o. Gbogbo nǹkan tó bá rí lára ẹ̀ tiwa ni o. Kò lówó o. Olówó dẹ̀ ni fine boy, olówó gangan gangan ló yẹ kó máa ta sí o. Ó dáa. Wá, mo ti gbọ́ ẹ, kò sí problem. Kò sí problem. I love you.
Same here.
What do you mean, baba?
My say, ah, how are you?
Ọlọ́run ló wú ẹ.
Kí ni mo ṣe fún ẹ?
Ọlọ́run
Kí ni mo ṣe? Mo kú ọ, mo ti kú, mo ti kú, mo ti dákú, mo ti dákú ọ, mo ti dákú.
Rótìmí rẹ tèmi,
Rótìmí rẹ tèmi, bí ìbá Rótìmí sọ̀rọ̀, bí ìbá Rótìmí sọ̀rọ̀.
Ọlọ́run ó gba Sátọ̀dẹ̀ lọ́wọ́ bọ́dẹ̀ gbé Sunday mi lọ́wọ́. Ah, ó ṣe tèmi èmi. Ah, n tó máa jẹ́ bẹ́ẹ̀ ni mo wá káàkiri. Olùfẹ́ jẹjẹ ló fà mo pé lórí fún ọmọ ní kò sí ó ní kí bẹ́ẹ̀ wá lọ.
Ah, mo ti kú, tèmi bá mi, ah, bí ìbá Rótìmí sọ̀rọ̀. Ah, mo ti wáyé ló jẹ́, mo dárò, mo dárò, ah, ayé mi bàjẹ́.
Ah, hello. Èmi náà ti fura pé bó ṣe sound lẹ́ǹkan yẹn, ó likely kí idiot yẹn ti wọlé. Wọ́ ṣàfihàn sílẹ̀, ọ̀tọ̀ lọ́rọ̀ tiẹ̀, ìmọ̀ bí mi ṣe máa play game mi láàrin yẹn. Nǹkan tí mo kàn máa sọ fún ẹ sìn, bí mo ṣe sọ "I love you" yẹn, now màá wá sọ padà sí wọn náà, wá reply mi. Baby, I love you. Ó tún cut phone. Kí ló ń ṣe bọ̀bọ̀ idiot lọ́rùn? Ó tún ti débẹ̀ again. Kí ló ń ṣe iná? Tó máa tẹ̀lé obìnrin ṣoṣoṣoṣo wèrè, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ fọmọ láyè kó jẹ́ kó ṣayé ẹ̀ nà. Ah, kò lè lówó o, kò lówó o.
Ọ̀rẹ́ mi ló tì mí, ọ̀rẹ́ mi tó tì mí, ọ̀rẹ́ tèmi, ọ̀rẹ́ tí mo mi best friend mi.
Nǹkan tí mo hate láyé mi, láyé mi, òun ni pé kéèyàn máa dalẹ̀. Tó wá dalẹ̀ ó dà. Tí ọba tí wàá fẹ́ dalẹ̀, tó tún wá jẹ́ pé àwọn tó tún máa ń dalẹ̀ ọ̀rẹ́ yẹn. Tó bá ní pé kí n mú wọn lọ síbẹ̀ yẹn, kí n lọ pa wọn, mí ní mú wọn yìí kí tó pa wọn.
Kò tiẹ̀ le tó yẹn. Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, èèyàn kì í máa ń bá wọn jà.
Èèyàn kàn máa need láti yẹra fún wọn ni. Ó kàn jẹ́ pé èmi ń tèmi o, mi ò lè bá rú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣọ̀rẹ́.
Ẹni sùúrù lọ, kí ni nǹkan tẹ́ ń sọ tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni? Ṣé ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni? Ìwà dalẹ̀ lẹ́ ń pọ́nlé báyìí. Ìwà dalẹ̀ ò ṣe pọ̀n, Ọlọ́run kò ṣe pọ̀n. Ọ̀rẹ́ dání ò tó pọ́n, ẹni abínibí ń dání. Kí lẹ wá sáré káàkiri fún?
Olùsọ náà.
Jọ ọ́ dẹ̀bi nǹkan lọ́wọ́ tiwọn náà. Kí ni nǹkan tó rò tó fi dọ́rọ̀ ilé ló fẹ́ mọ̀?
Mo ṣàkàntì ẹ̀ rò pé àwọn èèyàn kan ṣàwà nínú ayé yìí náà tó máa ń dalẹ̀ ara wọn ṣá. Ìyẹn náà kọ́ kí n rò, mo kàn rántí náà, inú kàn tiẹ̀ kàn rú mi wá ni.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ìsọ̀rọ̀ mi tẹ̀ sọ yẹn. Ẹ mọ tó ṣẹlẹ̀, ayé táwa ṣe ń lé mi, ọ̀rẹ́ dá sí mi lọ́rùn, ẹ má panic, ẹ gé Ọlọ́run gégé làwọn Ọlọ́run.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Kí ló kó dání? Èló ló wà lọ́wọ́ ẹ̀ tó ní kí Wàsíù Àyìndé wá ṣeré fún ẹ? Kí ló ṣẹlẹ̀? Ah, níbi tí mo wà, ó sọ pé ká má pàníkì. Ṣé wọ́n ló fẹ́ rọtí fún wa ń bí ni?
I wonder o.
Àwa ń fọ́ ní o.
Ló tí kò fojú di mi.
Ẹ ẹ̀yin méjèèjì, ẹ má fẹnu ṣe.
So irú ọtí tèmi bá wá rà,
Jó sọ̀rọ̀,
Ẹ má fẹnu
tí wọ́n fẹ́ sanwó.
jó sọ̀rọ̀, jó sọ̀rọ̀, mo gbọ́.
So nǹkan tèmi bá wá dá sílẹ̀, so ẹ̀mí ti ẹ̀ gbé.
Ló tí mo lè fojú di mi, ó fojú di mi.
Ẹ má fẹnu ṣe. Ẹ set, ẹ kówó sí mi lọ́wọ́.
Tani àti tani?
Ẹ̀yin méjèèjì.
Wọ́n gan rí mi fín. Màmá bá taka ilé taka.
Ṣó ti gbọ́?
Ọ̀gbẹ́ni, mú nǹkan tó bá fẹ́ mú máa rí o tún lè kó lọlé.
Bama, Bama, Bama.
Ẹ pè lórúkọ mi.
Ẹ̀dá báyìí. So drama tí Rótìmí fẹ́ bá mi play lélẹ̀. Mo like game tí Rótìmí bá mi play yìí. Ó appreciate ẹ̀ gan. Àmọ́ màá jẹ́ kó yẹ wípé oníjó pàdé onílù, màá dẹ̀ bá jó sílùú ẹ̀ gan. Ah, màá bá jó sí. Ọlọ́run gbọ́. Sí wàhálà, àtijọ́ tẹsẹ̀ bọ̀.
Okay. Orúkọ mi ni Bruno. Mo níbẹ̀rù Ọlọ́run gan. Mo dẹ̀ máa ń kóyàn mọ́ra. Mo nífẹ̀ẹ́ àwọn ọmọlàkejì mi gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí. Love thy neighbor as you love yourself, right? So I adhere to that. Àmọ́ nǹkan yóò kan, òun ni mo yòdì sí. I don't joke with my business. Neither do I joke with my money. Ẹnikẹ́ni tó bá rò wípé òun smart nínú yín, àbẹ́yìn tó bá fẹ́ play funny, hanky panky, things like that. Ikú ni o, kì í ṣàrùn. Kí ni mo wí?
Ikú ni, kì í ṣàrùn.
Fantastic. All right. Help yourself.
Èmi Alex, tí n bá dalẹ̀ kí n bá lẹ̀ lọ.
Àṣẹ.
Charles Chukwu, tí n bá dalẹ̀ kí n bá lẹ̀ lọ.
Àṣẹ.
Idris Aramide, tí n bá dalẹ̀ kí n bá lẹ̀ lọ.
Àṣẹ.
Hi, Animat Ali, tí n bá dalẹ̀ kí n bá lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Okay.
Gbogbo gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wọ́ ló fà. Mo ti máa ń sọ fún ẹ pé àwọn boys tó máa ń introduce wa yìí, àwọn boys ò wà reliable. They are too greedy. Ah, need irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. We need competent people, people who are reliable. Kò ń ṣe àwọn tó máa bá wa gbé ọjà, tó máa gbé ọjà wa lọ, tó tún máa lọ pẹ̀lú owó wa. Ọ̀rẹ́, tá a bá continue báyìí, má jẹ́ kí n parọ́ tán ẹ̀, a máa padà sóko àárọ̀ wa. Èmi bẹ́ẹ̀ mi ṣe wáyé, mo rẹ́ láti padà lọ sí abúlé yẹn o, pẹ̀lú gbogbo ilé ìtọ́lọ́hún ti ṣe tó wó ti wà yìí. Please get very competent guys, people that are reliable.
Bros Bino Bino.
Olú fúnra ẹ̀.
Bros Bino Bino.
Olú fúnra ẹ̀. How are you?
Bros Bino Bino, láti jọjọ kí ló dé mi rí mo kí ló ṣẹlẹ̀? Bros Bino Bino.
Báwo ni school?
Sexy.
School.
Báwo?
Eléyìí máa ti parí school tipẹ́. Àdúrà tá à ń gbà sí ni pé kó ríṣẹ́ gidi.
Tiẹ̀ dá. Ibi tá a fẹ́ gbé obì sí, obì tí wù bẹ́ẹ̀. Bọ̀dá mi ló fi ọwọ́ ara wọn ṣe ra wọn. Yes! Ẹ jọ̀ọ́ tó lọ, mo ti pé bọ̀dá mi láyé wọ̀nyí gbà mí ò ní ṣe. Ẹ gbà mí sí kọ́ńpì kí mo bá yẹn máa ṣiṣẹ́ bọ̀dá mi lọ. Táwọn atákàlẹ̀ dèbí omi tó bá yà ní báyìí, gbogbo ní bọ̀dá mi yẹn pẹ́ ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́ tó, kí ni mo ṣe fún wọn?
Jọ, bá mi wo bọ́ì dáadáa, bá mi àṣẹ̀ṣẹ̀ wo látòkè délẹ̀. Ṣé ó jọ ẹni tí yà ń jẹ? Ṣé o ní bó ṣe dúró yìí? 100,000 máa ń sọ fún every month láì béèrè lọ́wọ́ mi o. Jọ ń torí Ọlọ́run, ìtorí kí nìyàn ṣe ń ṣiṣẹ́, ìtorí owó kọ́ ni.
Bros Bino, ṣé ẹ gbọ́dọ̀ sí bọ̀dá mi sọ? Ṣé ẹ gbọ́dọ̀ sí bọ̀dá mi sọ? 100 naira. 100 naira.
100,000.
Ẹ ó yé mi, ọ̀rọ̀ bọ̀dá mi, ọ̀rọ̀ yín yé mi, ẹ bá wọrí.
Ìwọ ṣáà farabalẹ̀, everything will be okay.
Ṣé tẹ́ mo tẹ́ ṣe rẹ̀ ni pé èmi fẹ́ rí yín, bọ̀ àti rí yẹn àti rí ẹ̀yìn, èmi mọ̀ máa rí yẹn, má wọrí. Ọlọ́run máa rí yẹn, Ọlọ́run. Bros Bino.
Olúmídé.
Ẹ mo tẹ́ ṣe rẹ̀ ni pé ẹja fi ẹlẹ̀.
Eré ìṣòro bíbá yìí náà, ọ̀rọ̀ lé nìyẹn náà, kí ló máa ń ṣe ẹ̀ náà? Tá a bá délé a máa sọ yẹn.
Tó kò sí wàhálà jẹ́ mọ́.
Bí kí ni lè kí Gbélé.
Ẹ sáré.
Ìwọ ló ń bá bọ́ yìí jẹ́.
Àfilẹ̀.
Ẹ nígbà tí.
Ó máa ń bá yàn jẹ ṣá.
Kí ló mọ̀?
Ìwọ náà kọ́ ló bàjẹ́ dàbò Ẹnu ẹ ti fẹ̀, 100,000 ló ń pè ní ₦100 kọ́ ló pè sí.
Ọgbọ́n tó ní ló give me
Bruno, Bruno, yeah. Bruno, ìlú tí ó sọ fún ẹ̀ṣẹ̀.
Olú.
Báwo lẹ ṣe bọ́ síbí náà?
Mo wà pàtó lábọ̀.
A máa yà yín lẹ́nu pẹ̀lú mi àbí? Mo mọ̀ wá dúró yìí bíbá yìí ni torí mo mọ̀ pé tẹ́ máa gbà kọjá lélẹ̀.
Kí ló wá fún?
Mo ní díẹ̀ pé yín ni. Ẹ ṣe mo ká mo mọ̀ pé wà lè tí kúrò, but bros Bino, ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ bọ̀dá mi.
Ṣé tí máa ní pé mo mọ̀ wípé bọ̀dá mi ò lè gbà kí n máa bá ń ṣiṣẹ́ pọ̀ ní company yín, mo parọ́ ni. Mo wá wò pé ta ló lè bá bọ̀dá mi sọ̀rọ̀ ju ọ̀rẹ́ lọ tó súnmọ́ pẹ́kípẹ́kí lọ, which is ẹ̀yin. Mo lè fẹ́ kí ìjọ kí bá mi bá bọ̀dá mi sọ̀rọ̀ kó gbà mí láyè kí n máa bá ń ṣiṣẹ́ pọ̀ company yín. Ṣé lè bẹ́ ṣe rí mi, mo já gan o, Ọlọ́run, mo já gan, mo já Ọlọ́run, mo mọ́wọ́ sọ̀pọ̀ Ọlọ́run.
Ó já gan. Bíi ti báwo?
Bọ́sibínú, ẹnu mi bò, ẹnu mi bò, Ọlọ́run, Ọlọ́run, ẹnu mi bò.
Ẹnu ẹ bò. Ẹnu ẹ bò. Ọ̀rọ̀ ẹ ò yé mi.
Bọ́sibínú, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mo fẹ́ máa bá yín ṣiṣẹ́ tẹ̀ ń ṣe.
Irú iṣẹ́ wo là ń ṣe?
Báwo tí mo máa pè ní cocaine lánàá mọ̀ ọ̀dọ́ níbi tó fẹ́ kó bá mi? Èmi ò ta cocaine. Kókó ni mò ń ta kókó.
Kókó lẹ́ ń ta. So ẹ mọ̀ pa náà mọ̀dọ̀ nínú ilé. Lẹ́ ń ṣiṣẹ́ ìdọ̀tí. Iṣẹ́ tí èèyàn ò lè sọ síta, táwọn èèyàn ò lè fetí gbọ́. Irú iṣẹ́ wo lẹ́ ń ṣe ìtorí Ọlọ́run? Torí ẹ̀ la ṣe kọ́ àwọn ọmọ wa kúrò ní Nàìjíríà bí. Tá a kó wọn lọ sí Amẹ́ríkà nítorí ọjọ́ tí wàhálà bá máa dé ni. Èmi nìkan máa dá ṣe ródóródó káàkiri nínú ilé bí nínú ilé ṣe tóbi tó yìí. Àbúrò ẹ ló ti ṣetán school sìn. Kò ṣe pé wọ́n fún ẹ níṣẹ́ gidi kan tó lè gbé lé e lọ́wọ́ pé kó wá ṣe. Àbó lè introduce irú iṣẹ́ tó ń ṣe kó introduce ẹ̀ sí. And again, kí ló tó ń wá? Kí ló fẹ́ tó lóun ò tí ṣe fún ẹ náà torí Ọlọ́run? Ó ti achieve now. Ó ti ní ó ti kọ́ mi, ó ti ní many things. Kí ló dé wọ́n lè drop iṣẹ́ yìí? Mo fọlọ́run bẹ́ẹ̀ ni Sànyà. Sànyà, orí mo ṣe ń pè é bẹ́ẹ̀ yẹn. Mo fi Jésù bẹ́ẹ̀ jọ stop iṣẹ́ yìí now.
Jọ dúró náà fún mi ní kan fún mi some little minute kí n sáré close deal yìí jọ má bínú. Wo my dear, sórí wọn ní díẹ̀díẹ̀ là ń yọ ọwọ́ láwọ̀, díẹ̀díẹ̀ ni. Wo fún mi time díẹ̀ sí. I won't give up. I know what I'm doing. I'm good at this game. Ìwọ náà wò náà láti jọ́ tí mo ti ń ṣe iṣẹ́ yìí, ṣé o ti ever gbọ́ pé ọlọ́pàá wá mi wá rí mi àbí bóyá wọ́n arrest me? I know what I'm doing. I'm very perfect at this game. But tó bá jẹ́ pé bó ṣe wù ẹ́ lọ́kàn ènìyàn pé kí n quit fún iṣẹ́ yìí, but má worry, very soon má ṣe nǹkan tó fẹ́. After tí n bá ti seal deal tí mo ṣe yìí sìn, this very big deal, I promise you I will quit completely.
You know what you're doing, àbí? No, no problem. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan tó lóhun ṣá.
Come on now, trust me.
Sanya, please, má kò bá mi, I'm begging you, jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run máa ní bàtì ẹ jẹ́, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ẹ̀rọ ìyá máa sùn sáfà rẹ̀ balẹ̀, lọ fọkàn ara ẹ̀ balẹ̀, kò sí wàhálà.
Ìwọ ló mọ̀.
Ilé tó ti di pé ó ti ń pè mí Sànyà yìí, ajẹ́pọ̀ orí lè wú nìyẹn o. My name is Richie.
Charles, come in. Ṣe ọ̀rọ̀ tí àdéhùn wa?
Ikú ni ń ṣàrùn.
Ikú ni kì í ṣàrùn.
Ikú ni kì í ṣàrùn. Fún kíni?
Nígbà dáadáa balẹ̀ lọ.
Tá a bá dalẹ̀.
Good.
Boss, mo kàn ní nǹkan kan tí mo fẹ́ sọ ní sà.
Go ahead.
Ṣe rí sà, lọ́jọ́ yẹn, a try gbogbo effort wa pé kó má ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn. In fact, a gbìyànjú gan láti protect interest yín. Mọ́tò yẹn jóná jù. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé mo ṣe ra mọ́tò yẹn ni? Mo ṣe rà ni. In fact, mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìyàwó mi wà ní sick bed, ó wà lọ́sípítù.
Mọ́tò yẹn jó. Ìyàwó ẹ̀ wà lọ́sípítù. Ìwọ àti ẹ̀ jóná mọ́ mọ́tò. Àbí? Èló ní ẹrù tẹ́ gbé dání?
150.
150 million. Gone. Just like that. Àbí? Okay, I don't talk too much, right? Tí ẹ bá débi tẹ́ ẹ̀ ń lọ, ibi táwọn yòókù yín wà.
Boss, please. Ẹ máa ní láti
One time díẹ̀ ká lè wá tá ẹ máa wá owó yẹn, a máa sùn àbí a máa sùn, má worry, a máa sùn.
No, it's not a problem. Send wọn lọ sí ọ̀dọ̀ cousins wọn. Waste of
Boss, boss, please, boss, please, boss, please.
Wọ́n ní tọmọdé bá mọwọ́ wẹ̀, á bá àgbà jẹun. Now, the only reason tí mo fẹ́ take risk tí mo fẹ́ ṣe is because you're a sharp guy and you're also smart. Àmọ́, sórí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nígbà ilé ni, ẹ̀dá alààyè kan ò gbọ́dọ̀ gbọ́n pa ẹ̀. Not even your brother. Am I clear?
Ẹni pé ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ ń bí lé ní ẹ̀dá láì kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́. Mo lè sọ fún tẹ́lẹ̀ pẹ̀lú mi bò ẹnu mi bò Ọlọ́run ẹ a nídìí gbogbo ilé ìgbọ̀n bó a nídìí ilé Ọlọ́run.
Ẹnu ẹ bò. Farabalẹ̀. Òun lọ Brazil.
Brazil.
Bẹ́ẹ̀ni.
Ah, mo ṣe tán.
Ìyẹn ló máa jẹ́ first trip ẹ̀ tó máa fi dán ẹ wò. And if you do everything clean and clear, your profit is 7 million naira.
7 million.
Bẹ́ẹ̀ni.
Bro, 7 million.
Kò fẹ́ bẹ́ẹ̀.
Ah, no. Ẹgbàá yẹ sí bọ́dà mi.
Kí ni àwọn àgbà máa ń sọ nípa ẹni tó bá dalẹ̀?
Mo ń balẹ̀ lọ ni.
Olúmídé, ó máa múlẹ̀. You're ready?
Ah, mo ti ṣetán. Mo ti ṣetán.
Gbà. Ṣé wàá okay?
Ẹ mo kò fi pé àní ìdílé mi.
Ṣé bolo ready?
Ah, mo ṣetán.
Fi ọwọ́ yìí sórí ẹ̀. Wàá máa wí bí ṣe ń wí. Èmi, Olúmídé.
Baby, má sọ fún mi pé wọ́n ti fún ẹ ní visa Brazil.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Ah, dúró, ìgbà wo ló lọ gba visa tó sọ fún mi náà? Ẹ báwo ló ṣe ṣe báyìí tó ń fi everything pamọ́ fún mi?
Ìyàwó mi, nǹkan tó bá bò ló máa ń níyì. Ìyàwó mi, surprise mo fẹ́ ṣe fún ẹ. Àti pé nǹkan tó bá ń bò ló máa ń níyì.
Surprise.
Yes, surprise mi ṣe fún ẹ, yes. Torí pé ìṣòro tí o máa ń ṣe visa lọ, èèyàn kì í pariwo, èèyàn máa ń kàmù ní kì í pariwo. Ó dẹ̀ mọ̀ pé space mi ò pariwo ìyàwó mi. Ṣé o mọ tó ṣẹlẹ̀, nǹkan tó wà ní visa yìí ló pọ̀ jù. Trip tí mo lọ ẹ̀ tí wọ́n máa fi lọ trip ẹyọ kan ẹ̀ tó bá dé ìyàwó mi. Ilé àti gbé yóò pay mi láti bíbẹ̀ òun lọ Màgódò. Tó bá dé, yes! Tó bá dé Màgódò, kókò gbé ọdún kan ní kò fi get out kiri balance. Banana Island mo ṣe gbé ẹ lọ. Àwọn ẹlẹ́gbẹ̀rẹ́ òfin land.
Irọ́ ni o.
Ibẹ̀ ló máa gbé.
Banana Island. Èmi, oh my God, I can't wait. I can't wait. Ọkọ mi, ó kàn jẹ́ pé problem tí mo ní ni wípé ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí, baby. Ìwọ tó lè hide irú nǹkan báyìí fún mi, tó fún ẹ ní visa, tó fi process ẹ̀, tó fi ṣẹ́bí, tó fi gba visa, ó sọ anything fún mi. Ah ah, kí ni assurance pé tó bá lọ kó tó dé sí wọn ò ní ti gbà ẹ́ mọ́ mi lọ́wọ́?
Ìyàwó mi, ẹrù gbogbogbò ló ń bá mi, bá jẹ́ kẹ́rù tèmi bá ẹ kó sọ ara mi já tí mo máa fi lọ tí mo máa fi dé sí wọn tí nígbà mi lọ́wọ́ báyìí kó jẹ́ kí n máa sọ nìyẹn kó ṣé wọn ló máa sọ ẹ fẹ́ mi ìyàwó mi.
Ọ̀nà òbí ọkọ mi, má jẹ́ kẹ́rù mi bá yín náà o. Ó yẹ kó mọ̀ pé kò sẹ́ni kan tó lè gbà mí mọ́ ẹ lọ́wọ́. Trust me. Wo, jẹ́ ká fẹjọ́ sílẹ̀, jẹ́ kí n lọ fún ẹni favourite food ẹ.
Nítorí pa mí lè
Let's go. Ah, committee international guy.
Hello, baby. Báwo?
Mo wà alright o.
Báwo ni iṣẹ́?
Wo, ilé tí wàá so stressful jù. Oníbílí pé mo ṣe ń délé ni.
Pẹ̀lẹ́. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní kó sọ fún kó transfer ẹ wá sí Èkó.
Wo wo wo, baby, o dẹ̀ ní sùúrù náà. Ní sùúrù tí bá ti gba transfer wá finally, tí Bá dẹ̀ ti dé, à lọ rí mọ́mísí. Tá bá ti rí mọ́mísí, ẹ dẹ̀ mú date, ẹ lè mọ nǹkan tá a máa ṣe.
Mo lè máa bọ̀ l'Ábùjá lọ́la.
Oṣù.
Ẹ mo miss ẹni.
Ò ń bọ̀ lọ́la. Oh, baby, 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 baby. Yeah. Èmi gan-an mo ti miss ẹ gan ni.
Okay. Wàá rí mi láàárọ̀ làǹgbà.
Love you, darling.
I love you too.
Bye. Okay. Ọmọ nǹkan tó yà lẹ. Jẹ́ ń pẹ́ tí wàá ti gòkè. Tí bá ti wà lórí bẹ́ẹ̀dì máa pẹ́.
All right.
Hello? Rótìmí ti tẹ. Rótìmí ti tẹ ọká ní ìlú mọ́lẹ̀. Ẹni tó bá lè tẹ ọká ní ìlú mọ́lẹ̀, ó di dandan kó ní jọ ọká. Mo fẹ́ kẹ́ make sure wípé ẹ̀mí bọ́ lára ẹ̀ lénìí lénìí kó sọ dígà nínú ilé wọn. Mùsùlùmí ni ọ̀la ló máa sin aago 4 ọ̀la.
But why did they go by the lodge sí?
Torí pé mo fẹ́ kájọ wà bíbá di ọ̀la tí máa ń travel, torí ẹ̀mí ṣe gbé wá sí bíbá fẹ́ kó sí send off fún mi. Yes.
Ah, no, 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 no. Ìyẹn ò lè possible náà, ó yẹ kó mọ̀ because mo sọ fẹ́ pé mo ní interview fẹ́ rí ẹni láàárọ̀ ọ̀la tó túmọ̀ sí pé I have to leave this place tonight. Kí ló ń sọ yìí? No, mi ò lè sọ.
Ìyàwó mi tí bá sọ fún wípé mi mọ̀ wípé o ní interview lọ́la, mo parọ́ fún ẹ. Mo mọ̀ mo náà ti plan yẹn lẹ̀ tó fún wa fi di 5:30 to 6 lọ́la, wàá máa lọ, èmi náà máa lọ dédé ó tó. Mo bí ìyàwó mi ní dàgbò ó dà pé òun rí nǹkan tí mo rí, ó ń wá lọ́wọ́ mi gan. Yes, ó ń pọ̀ gidi. Ṣé wọ́n tó fún mi ó ń bí mi kí mi sọ pé mo lọ tọ́ kí tó fi Nàìjíríà lẹ̀, mo dẹ̀ lọ tán ẹ. Ṣe ní black ns o tún black ns rí o tí mo rí dúdú báyìí ní ẹni sí lọ́kọ̀ sí báyìí o tí mo rí tó ń ta ni ẹ̀sùn o tí mo rí ẹ̀sùn 120 lọ́n ta mara fẹ́ lálẹ́ yìí. Kò sí kò tí mo ní ṣe fún ẹ tán. Ọlọ́run bá mi tó fún ọ Ọlọ́run.
Ó ga jù, bàbá olówó ọba cash. Ẹ̀gbọ́n náà máa wọ̀rí èmi kan tó ń wò yìí, èmi kan bẹ lọ́wọ́ ẹ̀. Olóyè láti ẹ̀ ti transfer máa bẹ́ẹ̀ lọ pàkílẹ̀ tó mọ́.
Ohun tó ṣẹlẹ̀.
Ẹ kí ni? What is it? Ní sùúrù, kí ló fẹ́?
Kí ni ṣùjẹ́ kó ti yé náà?
Mo fẹ́ rest lọ́jọ́ kọ́kọ́ sùn.
Kí ló dé?
Kí ni?
Kí ló dé?
Yẹ́tọ̀ kí club oṣù ní kí ni?
Máa lọ lálẹ́
Ẹ ní sùúrù.
Ọjà rí sójú.
Ẹ jọ, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo bí ẹ máa gbọ́ tó bá pé owó máa fún yín lówó ṣù tí ẹ ń sìn. Ẹ má jẹ́ ká ṣeré irú àwọn eré.
Ìwà àti tàbí ló lọ sọ̀rọ̀ owó kúlẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ jọ tó lọ, ẹ má pa mi, máa fún yín lówó sẹ́.
Owó yẹn máa ń ju ẹ lójú àbí? Tí ó lọ máa fi wọ́ press àwọn èèyàn káàkiri àbí? Tó bá ti dọ́rùn, wà lọ́ máa fi owó yẹn oppress wọn lọ́rùn.
Ẹ jọ, mi ò oppress anybody, mi ò oppress anybody.
Ìwà àti tani tó bá ti jọ̀run wàá mọ̀.
Hello? What's up? What? No, ó yẹ kó ti débẹ̀ látàrí àná. Okay, máa pè ní padà. What? Hello, Alex. Find Olumide and call me now. Now!
Yeah. Ah! Bọ́sùn, ẹjọ́ tó lọ, ló ti yé mi. Ó ti yé mi, ó ti yé mi. Ẹjọ́ tó lọ. Ẹjọ́ mi mọ̀ nǹkan tí mo ṣe wọn, ẹjọ́ tó lọ. Mo kàn ti fọ́ọ̀mù bẹ̀ṣẹ̀ tí mi. Mo ti fọ́ọ̀mù gan, ẹjọ́ tó lọ. Ẹ mọ̀ tí màá ṣe fún mi. Ẹ bá mú fún yín. Àwọn tẹ́lẹ̀ máa mú mi kọjá airport yín. Ẹ kò kún wọn pé mo ti fọ́ọ̀mù. Níbi next available flight tó ń bọ̀ lọ́la, òun máa bá rẹ̀ jọ́ tó lọ, ẹjọ́, ẹjọ́.
Ọjà 120 million tó wà lọ́wọ́ ẹ̀dá.
Wà lọ́wọ́ mi, máa gbé dání dọ̀là, kò sí kò lè sọnù. Ah! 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 Bọ́sùn, ṣe ibi táwọn àdé ẹjọ́ tó lọ lóbi tó bá yẹ péré ni ẹ bá mi stop ẹ, ẹ̀yin lè gbọ́jà fún mi bẹ́ẹ̀ dẹ̀ ṣe wọ́ bíbá ẹ̀ kò yé mi, ẹ ẹ̀ ṣiṣẹ́ ló tẹ bíbá ẹ̀, ẹjọ́ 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 ọjà tó wà lọ yìí ẹ bá mi.
Ògbúròbò,
Mo gbọ́.
Òkè nìyẹn o.
Ah, òkè kè báwọn ṣe sọ pé òkè. Èmi náà gbọ́ mi ṣọ́ọ̀pẹ̀ bíbí yìí ni.
Báwo bó ṣe sọ̀rọ̀, ògbúròbò sọ pé kì í ṣòkè. Let's go there. Ah! Hey! Ṣé bí mo sọ fún ẹ? Mo sọ fún ẹ, mo lọ́dọ̀ wa náà ti yìnbọn.
Má pariwo, má pariwo, má pariwo. Èyí lè ṣe wà lólè o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lókè? Ìbọn.
Wọ́n ti pààyàn sókè.
Ayọ̀ síbò.
Wọ́n ti pààyàn sókè.
Bẹ́ẹ̀ kalẹ̀. Níbo níbẹ̀?
Kí wọ́n ló wá ṣẹlẹ̀ báyìí wọ náà báyìí ó lọ́ọ́ máa ṣàánú àkàkọ́ bá lélẹ́yìí o. Ó lè jẹ́ àwọn ẹgbẹ́ ìṣó, ó lè jẹ́ àwọn ló pa báyẹn o.
Wo kó ń bẹ àlàyé, ó lè má bí lọ́n bó ṣe wà yìí. Wo farabalẹ̀, kò sí gbogbo àwọn tó bá ti pa báyìí lọ́ máa bí lọ́n bó ṣe wà yìí, ó lè jólè bó ṣe wà yìí, ó lè ní wà.
Hello, bọ́dà Jamiu, ẹ jọ, ibo lẹ wà? Ibo lẹ wà? Ẹ tètè máa bọ̀ ẹ̀yin ibi ẹ̀yin school yẹn la wà, torí ìsìn làwọn SARS máa dé tó máa ní àwọn ọmọ àdúgbò àwọn wọ́n jọ court, wọ́n ṣe kan, àwọn lọ́ọ́ ṣe kankan.
Bọ́dà ó ti mi o. Ó ti mi. Bọ́dà wọn lọ́sùn ti bẹ́ẹ̀. Rọ́tìmí àwọn ó ti pa wọ́n. Rọ́tìmí, Rọ́tìmí yẹ.
Ẹ jọ o.
Ó ti dé ibi bọ̀dà ó ti mi yẹ o. Rọ́tìmí ó ti pa wọ́n.
Àti ẹ̀ mọ̀ orí.
Rọ́tìmí.
Àti ẹ̀ mọ̀ orí.
Rọ́tìmí. Ó ti dà. Rọ́tìmí yẹ. Ẹni ta ló ṣe léyìí? Ta ló ṣe léyìí? Ta ló pa Yẹ.
Àti ẹ̀ mọ̀ orí.
Mo kú ọ.
Ó ti dà báyìí.
Rọ́tìmí. Yẹ. Yẹ. Rọ́tìmí. Ah! Rọ́tìmí. Rọ́tìmí. Ah! Yẹ.
Àti iṣẹ́ tí wàá lọ ní àkóbá lélẹ́yìí o.
See, his condition is very critical and it's bigger than this hospital, so we need to transfer him to another hospital, to a teaching hospital.
Ah, kí là ń transfer ẹ̀ fún? Abájọ tẹ fi yọ gbogbo kíní kúrò mi bá.
A lè treat ẹ̀ bí báyìí. Stop, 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 stop talking.
Olúmídé. Báwo la rẹ̀ jàre?
Bọ̀dá mi, bọ̀dá mi, oníkan ti fẹ́ sọ fún yín.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ yìí, Vino, mo lọ bá mo ní bí mo wá ṣẹ́, wọ́n lu abóhùn lé, wọ́n lu abóhùn lé. Nígbà tí mo lọ bá lé, wọ́n á gbégbá fún mi.
Ó múlẹ̀ nìyẹn.
Ó ní kí n fi búra pé mo sọ fún ẹ̀dá ara ẹ̀ kọ́kọ́ gbogbo nǹkan tí ó bá ṣẹ̀ láàrin mi àtòun ní ọjọ́ tí wọ́n bá lé bá sọ bẹ́ẹ̀ bá búra fún ìyẹn. Nígbà yẹn ó wá introduce mi sí iṣẹ́ tẹ́jọ́ ń ṣe, iṣẹ́ ọjà, pé kí wọ́n gbé ọjà travel lọ sí Brazil. Ó dàbí pé wọ́n á lose flight mi jọ́ tó yẹ kí travel. Wọ́n á pa mí ló tẹ, wọ́n á ká mọ́tò wá rí pé mo ti travel. Òun wá yìnbọn fún mi.
Ah, Olúmídé, báwo ṣe ṣe báwo bá ti jẹ́ kí n mọ̀ náà.
It's okay, let's just take him out of this place. Nurse!
Ẹ dókítà, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò bó ṣe ṣe, ẹ wá wò náà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ah.
Ah, kí ni? Ah, ẹ ah, báwo kó ṣe máa kú? Báwo lè ṣe máa? Olúmídé, eléyìí lè ẹni tó ń bá mi sọ̀rọ̀ sísè. Olúmídé, Olúmídé, ẹ fi mí lẹ̀, ẹ dẹ̀ sọ pé it's okay.
Mo ní ká wá bẹ́ẹ̀ ṣe máa transfer látẹ̀kọ́ ẹ fílẹ̀ kó máa rojọ́, ẹ sọ pé ó ti kú, ẹ ní sùúrù, ẹ má ìdaṣọ bò lójú jàre.
It's okay, it's okay, it's okay.
Ẹ wo doctor,
But seriously, ta lẹni yẹn?
ọ̀rẹ́ mi mà ní, as a matter of fact gan, business partner mi ni, mi wàá mọ bó ṣe sọ̀rọ̀ ẹ̀ di apààyàn.
Business partner. Business partner ló lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó sú èmi náà, ó sú èmi.
You know what? I will advise you that pé kó take it seriously. Let them investigate it. I think the police should get involved. You shouldn't keep quiet.
Ní di dandan, ṣẹ́rí bí mo ṣe kúrò nígbà ìsìn police station mo lọ. I have to definitely.
It's better. I think you should do that. It's better.
Ẹ ṣe gan. Ẹ má jẹ́ kó lọ, ẹ má jẹ́ kó lọ, òun ní ọ̀daràn. Wọ́n lọ kò sí sá lọ, hòtẹ́ẹ̀lì bàbá sáwá, ẹ arrest ẹ̀ jáde jọ. So bíbá ni wọ́n sáwá, ó sáwá sòtẹ́ òrè bí àwọn lè rí ẹ. Ẹgbẹ̀rún Samuel sá lọ́wọ́ lọ́wọ́ jọ, ẹ arrest ẹ. Ìgbà tí wàá wò mí kọ́. Ẹ arrest ẹ jáde jọ. Ọ̀daràn burúkú.
Hey, watch my car, I'll be back.
You're not coming back anywhere. Ó ń lọ ní òní dé mọ́.
Mr. Bode Abiodun,
Yes.
what is going on? I can see that you are not ready to cooperate with us.
But there's nothing to cooperate about. Ah. Mo sọ fún yín, I'm not the killer. I didn't kill him.
Just calm down. Iṣẹ́ tèmi ń ṣe yìí, mo ti ń ṣe ń sìn yìí, á tó ọdún mélòó kan sẹ́yìn. Then ní gbogbo ẹjọ́ tó rò kalẹ̀ àti gbogbo àlàyé tẹ́ ṣe, ó fi hàn wá wípé there's more to it. Please, I'm just pleading. Mo fẹ́ kẹ́ cooperate pẹ̀lú mi.
Can I get a lawyer? I have a right to a lawyer, abi?
Right.
Good.
Is that how you want it?
Yes.
No problem then. Very well then. Please take him out.
Yẹ lómi sáré. Mo ti ń pe fóònù ẹ látẹ̀kọ́ náà, ibo ni fi fóònù sí? Wo, má bọ̀ lẹ́kọ̀ọ́. Fi gbogbo nǹkan tó bá ń ṣe lábùjá yẹn lẹ̀ kó máa bọ̀ kó wá bá mi lẹ́kọ̀ọ́. Ó lè máa bọ̀, máa bọ̀, máa bọ̀, gbogbo nǹkan tó bá ń ṣe lábùjá yẹn ṣàlàfílẹ̀ kó máa bọ̀ nísinsìnyí. Wàhálà ti wà o. Wàhálà gidi, wàhálà wà, wàhálà wà, ṣẹlẹ̀ máa bọ̀ sísìn. Anything tó ń kó máa ṣe, drop ẹ̀ kó máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé bí idiot Bruno yẹn ni? Tètè máa bọ̀, máa bọ̀, wàhálà wà. Èèyàn kan gbọ́dọ̀ máa kó sọ fún ọmọ arẹ́ mi jẹ tí mo mọ̀ pé mo ní èèyàn tí mo gbẹ́kẹ̀lé. Ọ̀rẹ́ mi kan ni Bruno lórúkọ ẹ̀. Jọ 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 jọ, ṣe kí á gbogbo wọn tó bá lè ṣe kó mẹ́sàn kó òde kò jọ. Ẹ mo mọ ọ̀bọ yẹn dáadáa, ọ̀dán ni o, kò sí kan tí ò lè ṣe o. A jọ wà lórí títí ọlọ́dà ní gbogbo nǹkan tó bá ṣe, èmi náà mọ ìgbésẹ̀ tó lè gbé. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jọ tètè máa bọ̀, ọ̀rẹ́ ẹkún kọ́, máa bọ̀ náà, máa bọ̀, tó bá dé a máa yanjú gbogbo yẹn. Ok, o ṣe, ok, nonsense.
Honey, take it easy now. Ẹ gbogbo ariwo tó ń pa ikọ́ ní solution now.
Jọ woman tó bá mọ̀ pé òní nǹkan tó wà meaningful láti dá sọ̀rọ̀ yìí, ó better kó dákẹ́ kó fi mi àti ẹ̀ lẹ̀. Kí ni gbogbo rubbish náà? Ibo náà ti ṣerú ẹ̀ kí yàn pa àbúrò mi kó máa lọ sọ fún wọn, kó máa sọ fún wọn ní police station pé òun kọ́ náà òun pa? Ibo náà ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ wá ní kí n dákẹ́, kí n máa filẹ̀, kí n máa wò ó.
Èmi kò understand gbogbo nǹkan tó ń sọ. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, èmi ò bá ní kó jẹ́ ká fìjà fọlọ́run jà o, ká yàgbá ká mú ká filẹ̀ fọlọ́run.
Ọ̀ ṣe ní gbogbo tẹ́tí máa ń ṣe mistake nìyẹn. Gbogbo nǹkan náà Ọlọ́run máa ń dá sí fúnra rẹ̀ gan. O ní láti jà fúnra ẹ̀. Tó bá jà fúnra ọgọ́ rẹ̀ nìyẹn. Èmi nílùú yìí, irú Bruno yẹn kó sọ pé òun fẹ́ cheat èmi Richie, ibo náà ti ṣerú ẹ̀? Kò lè possible. Nǹkan tó bá máa gbà ní máa bá fà, máa jẹ́ kó wọn lọ sáà pé mi gan nẹ́sẹ̀ mo níyàn lù yìí.
Mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀. Mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ tábà tí mo máa bẹ́ẹ̀ sọ, mo mọ̀ pé ò ní gbọ́ sí mi lẹ́nu. Wọ́n ọmọkùnrin, ìṣàánú èmi o. Ṣàánú mi, tó bá tẹ̀lé ṣàánú mi, kò ṣàánú àwọn ọmọ ẹ̀. Wọ́n lé gbogbo nǹkan tó fẹ́ máa fà lélẹ̀, èmi máa kẹ́rù máa lọ sí Amẹ́ríkà lọ bá àwọn ọmọ ẹ̀ nìyẹn.
Wo, ìyẹn ló máa better, ó better kò lọ bá àwọn ọlọ́run yẹn. Ṣé èmi ṣe wà máa jókòó pa ní sáfóògùn bí mo ṣe tó yìí? Èmi Richie, irú èmi sí irú Bruno yẹn, ṣé torí pé ó tóbi ó níkẹ̀ máa gbẹ, máa mú balẹ̀.
Bọ̀dá mi, but why tẹ́yìn ò ṣe sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀? Èèyàn pa àbúrò mi, ó tún wá ń lérí mọ́ yín. Ibo ló ti ń ṣòro ẹ̀?
Ó yẹ mí náà lẹ́nu, ó yà mí lẹ́nu gidi gan ni.
Ok, ibo ló wà sí?
Ẹ lọ́yẹ̀ tó máa ti wá dé ilẹ̀, ó ní ká pàdé ní court.
Yeah, fine. Accepted. Court yẹn ló dà. Torí kò sí bó ṣe fẹ́ ṣe, ó máa ṣẹ̀wọ̀n ni. Àti èyí tó mọ̀ àti èyí tí ò mọ̀ ni màá ròpù mọ́ lẹ́sẹ̀.
Very good, torí mo jẹ́rìí ẹ̀.
Ibo ló ti ń ṣe gbogbo orú rubbish tó ń ṣe yẹn? Ok, bọ̀dá mi, bó ṣe ṣó pé gbogbo nǹkan tá explain fún mi òótọ́ ni.
Tó tọ́ ni, sórí gbogbo nǹkan tó sọ fún mi ní hospital yẹn gẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe ṣàlàyé fún ẹ yẹn.
But orú ọjà wo ni òun àti bọ̀bọ́ yẹn rà tí wọ́n ń tà tó ń fọjà ránṣẹ́? Ṣé òun ṣe pé Olúmídé gan tí ń bá wọn involve ní illegal business?
Jẹ́ ká gbàgbé gbogbo yẹn, nǹkan tó yẹ ká mójútó sí ni bí òfin ṣe máa bá wa dá sí. Òfin kan kó jẹ́ kóhun náà kó mójú bẹ́lẹ̀ ọjọ́ kan dá ní sẹ̀ríà.
Ìyá ọkọ mi, kí lẹ́yìn fẹ́ jẹ́ kí n sọ fọmọ kọ́ bá yín pìpì ẹ̀ sílẹ̀?
Kí ni ṣé ọ̀rọ̀ oúnjẹ ló kàn sí? No, ṣó sọ fún ẹ pé nípa àwọn ni. À ń sọ̀rọ̀ pàtàkì tó tó yìí, òun sọ̀rọ̀ oúnjẹ, èèyàn kú, òun sọ̀rọ̀ oúnjẹ, bí ló ti jọra wọn.
Wo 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 wo, ẹ jọ o. Ṣé gbogbo nǹkan tẹ́ ń fa nsìn, ṣé ẹni kí n má béèrè lọ́wọ́ ìyá ọkọ mi pé kí ló fẹ́ jẹ ni? Ṣé bí wọnú kọ́rọ̀ mi wọ̀ ni?
Ẹ wo, ẹ wo, ìyàwó mi, mo wà okay for now. Tó bá yá màmá jọ.
Mo ti gbọ́ ti yín jàre. Ẹ wo, ẹ ṣàjẹ́ wọlé kí n mọ́ bẹ́ẹ̀ ṣe máa jẹun.
Wọlé, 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 ibi ọ̀pá.
Ẹ ṣé gan ma. Thank you for having me. Yes. I think I should introduce myself. My name is Kemi Ogunbiyi, the solicitor for Mr. Olabode Abiodun.
That criminal?
Not yet, ma.
So, kí ni mo lè ṣe fún yín?
Okay, ma. Okay, mo ní kí n kàn béèrè lọ́wọ́ yín ni bóyá ó láwọn nǹkan kan tẹ́ discover during the course of your investigation.
Mi ò ní much láti sọ because bọ̀bọ́ yẹn kò cooperate pẹ̀lú wa. Kò sí bí a ṣe béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kò sọ̀rọ̀. Èmi dẹ̀ ti rí wípé àwọn hard criminals yẹn wọ́n ṣe máa ṣe nìyẹn.
Not again.
So kò sọ nǹkan kan.
Lastly ma, ẹ jọ̀ọ́, ṣé mo lè gba bail ẹ̀?
Murder case la sọ dípẹ́. Ẹ lè gba bail ẹ̀ because already case ẹ ti wà ní court. So anything tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, at least first hearing ẹ̀ máa jẹ́ next week.
Okay.
So màá advise wípé ẹ pàdé mi ní court. Anyway, tẹ́ bá lọ rí ṣá, ẹ lè béèrè IPO ẹ̀, maybe one or two things tẹ́ bá tún ní láti mọ̀, a lè carry yín along.
Thank you very much. You have helped me a lot. Yes, ma. We see in court. Thank you.
Ṣé Mùsùlùmí ni yín ni tàbí onígbàgbọ́?
Onígbàgbọ́ ni.
Ẹ máa wí tẹ̀lé mi, èmi lágbájá, ọmọ lágbájá.
Èmi Sànyà Fádípẹ̀.
Gbogbo nǹkan tí bá bá ilé ẹjọ́ yìí sọ, òtítọ́ ni yóò jẹ́.
Nǹkan tí bá bá ilé ẹjọ́ yìí sọ, Òtítọ́ ló máa jẹ́.
Kí Olúwa wà pẹ̀lú mi.
K'Ọlọ́run wà pẹ̀lú mi.
Yeah. My lord, ẹ jọ̀wọ́, mo fẹ́ fi àsìkò yìí rọ ilé ẹjọ́ yìí pé kán gbà mí láyè láti béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ Ọ̀gbẹ́ni Sànyà Fádípẹ̀.
You may proceed.
Ọ̀gbẹ́ni Sànyà Fádípẹ̀, ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè sọ fún ilé ẹjọ́ yìí, ó ti tó ìgbà wo tí ẹ̀yin àti oníbàárà mi tẹ́ ti ń bá ọ̀rẹ́ yín bọ̀?
Ó ti pé bíi ọdún 10 sí ìsìn. A mú lọ sí Àbújá fún ọdún 5. Ìgbà tó padà dé, a tún continue ọ̀rẹ́ wa. Èmi ò mọ̀ pé ọ̀rẹ́ tí èèyàn ti rí tipẹ́ kò ṣe bá ṣọ̀rẹ́ mọ́. Èmi ò mọ̀ pé ríran bẹ́ẹ̀ yẹn ó tún lè ṣekú pààyàn. Kárí mi mọ̀ ni màá ti jìnnà sí.
Kí ló wá fún yín ní assurance pé òun ló pa àbúrò yín tá à ń sọ yìí?
Lọ́jọ́ náà kí ó tún di pé àbúrò mi di olóògbé, ó sọ fún mi pé ọ̀rẹ́ mi sọ fún òun pé òun máa bá òun wáṣẹ́. Èmi ò wá mọ ibi tí èèyàn ti ń báyàn wáṣẹ́ tó tún máa di pé onítọ̀hún tó wá ń ṣe ikú pààyàn. Ah ah, irú ọ̀rẹ́ wo nìyẹn?
My lord, ṣẹ́yìn náà ti wá rí báyìí wípé oore lásán lóníbàárà mi fẹ́ ṣe ó tó di pé ó di bímọ lọ́wọ́.
Objection, my lord.
Objection sustained.
Thank you, my lord. Àwáwí lásán Ni Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé ń sọ. Ṣé wọ́n ilé ẹjọ́ ti rí pé Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé ó mọ̀ọ́mọ̀ tẹ́fẹ̀ẹ́nú ẹ̀ láti pa Olúmídé ni? Torí pé o pèèyàn lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ tímọ́tímọ́ tó dẹ̀ fẹ́ wá iṣẹ́ fún àbúrò ẹ̀, o ò jẹ́ kó mọ̀, o ò sọ nǹkan kan fún títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. My Lord, ẹ jọ̀ọ́, ṣé ilé-ẹjọ́ ilé gbà mí láyè láti jẹ́ kí Mr. Ọlábọ̀dé kó bọ́ síta kó wá sọ tẹnu ẹ̀?
Kí Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé Abíọ́dún jáde. Ṣé Mùsùlùmí ni yín ni àbí onígbàgbọ́?
Onígbàgbọ́.
Ẹ máa wí tẹ̀lé mi, èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Ọlábọ̀dé ọmọ pẹ̀lú mi.
Gbogbo ọ̀rọ̀ tí bá bá ilé ẹjọ́ yìí sọ,
Gbogbo nǹkan tí bá bá ilé ẹjọ́ yìí sọ, òtítọ́ ni ó jẹ́.
òtítọ́ ni yóò jẹ́. Kí Olúwa wà pẹ̀lú mi.
Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé, ẹ jọ̀ọ́, oníṣẹ́ wo lè ṣe ní?
I'm a businessman.
What kind of business?
Car dealership. I sell cars.
Ṣé ìdí tẹ́ fi pa Olúmídé nìyẹn?
Èmi kọ́ mo pa Olúmídé. Mo ràn án lọ́wọ́ ni. Olúmídé fúnra ẹ̀ ló wá bá mi. Ìpè ẹ̀gbọ́n òun, which is my own friend. Ìpè àgbà tó ń ṣe tán school lòun ti ń sọ fún pé kó jọ kó bóun wáṣẹ́. Ìpè rather á fóun ní ₦100,000 a month as upkeep. Mo dẹ̀ rò náà pé kí ló dé tí ọ̀rẹ́ mi ò ṣe fẹ́ fún àbúrò ẹ̀ níṣẹ́. You know? Ìgbà tí mo rò ọ̀rọ̀ yẹn lọ síwájú, mo wá bí mo ní ṣe ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ ní ó ní rárá pé but òun ní feeling ni pé ẹ̀gbọ́n òun lo ICQ òun láti fi make owó. Bá ro ọ̀rọ̀ yìí pé ICQ bíi ti báwo. But after thinking about it, mo wò náà pé kí ló dé tí ò ṣe ní fẹ́ help àbúrò ẹ̀ kó fún níṣẹ́ tó yẹ pé cash ló ń fún. Mo wá wí pé well, ìrànlọ́wọ́ tèmi lè ṣe fún ni pé kí n fún níṣẹ́, òun mo fún ní iṣẹ́ yẹn. Òun lè ló sọ fún mi pé kí n jọ kí n má jẹ́ kí ẹ̀gbọ́n tòun kó mọ̀ nípa ẹ̀. That's all I did.
Ṣé torí pé o fẹ́ ṣekú pa ló ṣe ránṣẹ́ tó ṣe sọ fún ẹ̀gbọ́n ẹ̀?
Èmi kọ́ mo pa.
My Lord, mo rọ ilé ẹjọ́ yìí ká súgbẹ́jọ́ yìí síwájú ká lè ṣèwádìí tó tó.
Pẹ̀lú gbogbo àlàyé tí a ti gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Sànyà Fádípẹ̀ àti Ọ̀gbẹ́ni Bíọ́dún Ọlábọ̀dé, mo sún ìgbẹ́jọ́ yìí sí oṣù kejì ọjọ́ 25. Arise.
Bruno, ìlú tí ó sọ ẹ̀ṣẹ̀ kò sí. Ẹ má roko níbi àgbọ̀ǹga ogun àwítẹ́lẹ̀ kì máa ń parọ́ àárọ̀ tó bá gbọ́n àfòpiná.
Excuse me. Ìwọ Ọlábọ̀dé Akínnímọ́ àṣé ọ̀daràn ni mò ń bá gbé, ọ̀daràn ni mo fi gbogbo ìfẹ́ mi lé lọ́wọ́, ọ̀daràn ni mò ń bá ṣe.
Besides, it's a long story. Besides me, mọ̀ pé bínú àti rich now. Mi mọ̀.
So tó bá mọ̀, ò ní pa Olúmídé. Tí dúró náà, báwo ni wà tẹ̀gbọ́n mi ṣe pàdé? Ọlọ́run ọba, kí ló dé tó ṣe wá jẹ́ pé owó ọ̀daràn ló fi fẹ́ mi lé lọ́wọ́?
Lóòótọ́, èmi ni mo shoot Olúmídé. Àmọ́ Bísádé, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
You?
I can explain.
Excuse me.
Don't tell me that guy is your fiancé. Never, oh, lè fẹ́. That guy is a murderer. Jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ o. Ìtorí pé o ti win àwọn cases àti ètò win l'Abuja àti tó wá sí kòtò tó wá win. Ìtorí àwọn ṣe pè é. What's the meaning of all this? Ó wá sọ pé o fẹ́ fẹ́ murderer yẹn. Irúfẹ́ wo nìyẹn?
But uncle, ṣé mo pé tí bá continue case yẹn, ẹ̀yin fúnra yín gan aṣẹ́wọ̀n?
Lọ́nà wo?
Fine.
Ṣé ẹ̀yin sọ fún mi pé you are a drug dealer? Ẹ lose ọjà, ẹ lose àbúrò yín. Àwa wí tán, ẹ̀ ń sọ̀rọ̀ Bruno.
But even at that, wọ́n ní tọmọdé ò bá bá tán, á bá àròbá. Eléyìí wá kì í ṣàròbá. Ìtàn tí wọ́n wọn fúnra rẹ̀ mọ̀ ni. Láti ìgbà tí màmá ẹ kú, èyí tó jábúrò màmá mi, who has been responsible for your upkeep? Ta ló rán ẹ lọ sí school? Tó fi jáde university? Tó fi lọ sí law school? All by myself. Now, tell me, mo gbẹ́ ẹ léyìn tán, ìwọ wá fẹ́ fi eyín ẹ̀ gé mi jẹ.
Uncle, bó ṣe mọ̀ pé èèyàn mẹ́ta èèyàn ń parọ́. Your doctor, your pastor, and your lawyer. So, what do you expect?
By the virtue of my profession, mi gbọ́dọ̀ discuss it with anybody. You should know better.
Okay. Ẹ dẹ̀ fẹ́ kí win case. Good.
Bruno. Bruno.
What shall I do? What shall I do? Èwo ni kí n ṣe? Èwo ni kí n ṣe? Ó sú mi. Ó sú mi. Ọba roni níṣẹ́ o, lọ sọ́dọ̀ ọba, odò ọba, ó kú o. Iṣẹ́ ọba rẹ̀ o, Iṣẹ́ ọba. Àkà ìṣà ìmájẹ́. Èwo ni kí n ṣe? Ó tójú sú mi. Àfikàrọ̀ etí, àfikàrọ̀ imú, àtúwà fìtà eyín, eyín tí ká kòkòrò. Àṣekù làgbà ń ṣe ọ̀rọ̀. Kí ló dé tó fọmọ rẹ̀ bọ́ rẹ̀? Òkú kété, òpè mú kò wọ́n, kò sí wá pa.
Bọ̀dá mi, tá bá ní ká continue, tá bá fa gbùrù, gbùrù á fagbó. Mi ì tẹ́ fẹ́ kẹ́ṣẹ́ wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please, please, mi ì fẹ́ kẹ́ ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́.
Ah, ọ̀rọ̀ ebè kọ́ nílé yìí, ó gbọ́dọ̀ withdraw case ẹ̀ ni. Tá a bá fa gbùrùgbùrù máa fa gbò, èmi ò dẹ̀ lè jẹ́ kẹ́rù ẹni méjì kó di tèèyàn kan ṣoṣo. Ah, èmi kọ́, àfi kó withdraw ẹ̀. Dúró rò tó wà nílẹ̀ ìsìn, ó ti sọ sí ẹ lẹ́nu, ó dẹ̀ ti buyọ̀ sí i. Wọ́n á jáwọ́ ń bẹ̀. Kò ṣe mi o, mo jáwọ́ ń bẹ̀.
Bruno betrayed me. Ó dẹ̀ dùn mí gan. But I will accept only in one condition.
What condition?
Ìwọ á máa lọ́n títí ẹ. Bruno á dẹ̀ máa lọ́n títí ẹ. Else, damn the consequence.
Ó máa withdraw case.
Yes.
Mo ti mọ̀ pé kò lẹ́mi tẹ́lẹ̀. Àgídí lásán ló ní. Ṣó fẹ́ ṣẹ̀wọ̀n ni? Ẹ́?
Ṣé ìwà ló ń wù ṣá? Ìwọ tó wo ṣùṣù tó fi adúrò ọ̀rọ̀ ìpamọ́ fún mi. Ah, ah. Báwo lẹ̀mí mi ṣe máa jọ ẹ́ lójú?
Ó gbàgbé ni.
Pé kí ni?
Wọlé lọ ti
Jésù lẹ̀ kó.
Mo máa gbé fún ẹ, o fẹ́ sálọ àbí? O fẹ́ sálọ àbí? Bọ́ sí báyìí. Bọ́ sí báyìí. O fẹ́ sálọ eré ló gbà. Bọ́ sí bí bọ́ sí bẹ́rẹ̀ mọ́lẹ̀. Bóyá ọ̀gbẹ́ni kí ló wò? Bá sọ́wọ́ ẹ̀ olórí burúkú lélẹ́yìí ni.
Bọ́ gbowó kí.
O ti ya wèrè àbí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa bọ̀ fún yín, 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 máa bọ̀ fún yín.
Ó yá bọ́. O ti olórí burúkú lélẹ̀ ṣá, èmi ló fẹ́ máa dà láàmú. Máa jù sínú ẹ̀. Ó yá jù. Dáhùn. O ti jẹ́. Ṣé kí ajá rẹ̀ àbọ̀ olórí burúkú lélẹ̀ o?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ti bọ̀ fún yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Àbọ̀jẹ́ kí n jẹ́ wá ẹ̀mí. Dá. Wo bí ọmọ ọ̀yá bọ́ṣù ẹ̀. Ṣé kí ni ẹ fún mi?
ẹ jọ̀ọ́.
Àbọ̀ lórí burúkú lélẹ̀ yìí. Ayé máa bàjẹ́.
Ọlọ́pàá, ọlọ́pàá, ẹ ṣé, ẹ ṣé.
Mi kì í ṣọlọ́pàá yẹn.
Ọjọ́ tá a bá kú ó ládẹ̀rẹ̀. Ó ti pa ìdàpọ̀ ní o, ó ti di dandan kó ti dàkú o.
Ayé máa bàjẹ́, ọlọ́pàá kọ́ ni bọ̀bọ̀ yìí ṣá.
Ẹ ò rí bálágbára ṣe ṣubú.
So, tẹ́mi ò bá ṣe pàtàkì sí mi, ṣé màá risk life tèmi láti preserve tiẹ̀?
Eh, fine. Oh, help me. Èmi náà dẹ̀ ti help ẹ. Lóòótọ́, mi ò lè gbàgbé ẹ láíláí. But ẹni tó wò ṣùṣù tó pa àbúrò mi, ṣóun ló wá fẹ́ kí padà fẹ́? Mi ì lè fẹ́ ẹ. Ah, anyways, it's over. It's over between us. Thank you.
Mo bá kan díẹ̀ níbẹ̀ kó tó lọ. Alápàtàkì ló dé tó rí kú tó fi gbé bẹnu. Ọmọ ẹranko tó ti dá lóró ńkọ́. Kò má sẹ́ni tó gbin lásán kan tó wá fi ká kókó. Dájúdájú ohun àbágbìn là máa ká. Ohun bá ti gbìn ló máa ká. Ojú bá rí mọ́ lópin ayé. Ibi ojú bá rí mọ́ lópin ayé o. Ọjọ́ àbákú ọ̀làdẹ̀rẹ̀. Ọjọ́ àbákú o.
What's the meaning of this?
Ìdàpá ní o.
What
Question wo ló ń béèrè lọ́wọ́ mi? Ìwọ fi pé ìwọ lè pa àbúrò mi kó tún sọ pé ó fẹ́ fẹ́ àbúrò mi. Ibo náà ti ṣerú ẹ̀?
Watch it.
Ẹ́ dá mi lóhùn náà, ibo náà ti ṣerú ẹ̀?
Watch it. Ayé náà.
Ayé iná ti ṣerú ẹ̀. I see.
Ta ló ní mi ì lè ṣe? Dá mi lóhùn. Ọ̀rọ̀ Olúmídé ló fẹ́ fi kẹ́wọ́. Save yourself the stress. Take me to court.
Ọ̀nà tó fẹ́ gbà nìyẹn, kémi àti ẹ wá ṣẹ̀wọ̀n. Ọlọ́run ọba ò ní jẹ́, ó máa dá ṣe ẹ̀wọ̀n ẹ fúnra rẹ̀ ni, but have it at the back of your mind. Tó bá ń rìn, máa wẹ̀yìn ọ, I'm watching you.
Kì máa ń parọ́ àárọ̀ tó bá gbọ́n àfòpiná tó lóun ó pa fìtílà ara rẹ̀ ní ó pa ṣẹ̀kẹ̀rẹ̀ tó fẹ́ gbà yìí lóde kì máa ń dìtẹ̀ mọ́wọ́ ẹyọ. Àṣà tẹ̀rọ gọ̀dọ̀ dọ́kọ̀ dúró dọ́lọ́.
Yeah, hello Fade. Wo, mo sneak kúrò ní ilé ìsìn ni torí mi fẹ́ kí anybody gbọ́rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Now listen and listen very good. Mo fẹ́ kí ìwọ àtàwọn gangs ẹ̀ kẹ́ lọ sọ́dọ̀ Bruno nísinsìnyí, ẹ lọ bá mi waste ẹ̀ dànù. Má bèrè question lọ́wọ́ mi sórí. In fact, ibi tọ́rọ̀ ilé dé, tó bá jẹ́ ìṣin lásán ló ń disturb yín ni, ẹ bá mi pa. Kẹ́ lọ sílé ẹ̀, gbogbo everything tó mí nínú ilé yẹn ni kẹ́ bá mi pa. Yes, wo, ẹ má jẹ́ kí fìrìgbọ̀n ẹ báyìí lẹ́rù o. Bó ṣe ga tó yẹn, bó ṣe tóbi yẹn, kẹ́ bá mi yìnbọn. Ìbọn là ń sọ̀rọ̀ nípa ìbọn is no respect of anybody. Ìbọn respect anybody, ẹ pàdánù. Yeah, and tẹ bá ṣe pa lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ pè mí, kẹ́ jẹ́ kí n mọ̀ pé ti carry out instructions mi as quickly as possible. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bá ṣe bá mi sọ̀rọ̀ tán sínsìn, tẹ drop, ẹ lọ sí ilé ẹ straight. Ẹ má fún lára ọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí òun náà smart o. Ok, ó ṣe olùṣì olórí burúkú. Imagine, ẹ kí ló fi mí pè rànán?
Pick call ẹ now. Oh, the pick call. Bùbá yóò pick call ẹ ṣá. Pick call ẹ. Oh God, God, ibo ni bàbá ìfi fóònù sí? He's not picking his call. Pick your call, pick your call. Ah, ah, torí Ọlọ́run, bàbá yóò pick call ẹ. Ah.
Pick your call now. This guy is not picking his call. Hey, pick your call now. Pick your call. Pick your call. Ah, God. Ṣé mi ní pick? Gbogbo yóò pick call ẹ̀ ṣá. Ṣé mi ní bọ́ ọlọ́pàá báyìí? Then dial again. Ah, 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 God. Pick your call. Pick your call. Pick your call. Oh, God. Kò pick call ẹ̀. Ah, mo ní láti pe ọlọ́pàá. Mo ní láti pe ọlọ́pàá. Ibo ló wà? Ah, ibo ló wà? Bọ́dé! Kò pick call. Ah! 15 minutes call. Ibo ló wà gbé fóònù sí lọ? Ibo ni bàbá yìí lọ? Ah! Ah!
Richie, mo ní ẹni tó bá dalẹ̀, ó máa balẹ̀ lọ. Bísádé, igbá ajé tèmi, òun ni wọ́n fẹ́ gbà lẹ́yìn mi. Richie,
Ibi ojú bá rí mọ́ lópin ayé.
tí bá ṣe ń pè ẹ́ ní èní, ṣe ló máa jẹ́ pé Ọlọ́run ọba níbi tó bá wà.
Ọjọ́ tá a bá kú ó ládèrè.
Richie o! Richie o!
Ó ti pa ìdàgbà ní o, ó ti di dandan,
Richie o!
Bọ́dé!
ó ti dàkú.
Bọ́dé!
Ẹ ò rí bálágbára ṣe ṣú.
What?
Kí ló ṣe?
So, èèyàn burúkú ni ẹ́.
Ibi ojú rí mọ́ lópin ayé.
I thought you loved me. Ha! So wíwá ẹ̀ sí Abuja ní every 2 weeks. Èmi ló wá lò. Ìbáṣepọ̀ èmi àti ẹ, nǹkan mi ló fi ṣe.
Kí ló wá ń sọ?
Ha!
Obìnrin mi wọ́n tí mi fún ẹ rí ni.
You this guy, you deserve to die. Ó yẹ kó lọ pa ẹ́ ni. You deserve to die.
Èmi.
Go to.
Àgbo ewúro fọ́mọ ní kejì mú tẹ́tí kó gbọ́. Bó o fẹ́ bó o kọ̀ wá mú gbákan díẹ̀ níbẹ̀ kó tó lọ. Alápàtàkì ló dé tó rí mú tó fi gbé bẹnu. Ọmọ ẹranko tó ti dá lóró ńkọ́. Kò má sẹ́ni tó gbin lásán kan tó wá fi ká kókó. Dájúdájú ohun àbágbìn là máa ká. Ohun bá ti gbìn ló máa ká. Ojú bá rí mọ́ lópin ayé. Ibi ojú bá rí mọ́ lópin ayé o. Ọjọ́ àbákú ọ̀la dẹ̀rẹ̀. Ọjọ́ àbákú o. Ó ti pa ìdàgbà ní o, dandan ni yóò sì dákú o. Ẹ ò rí bálágbára ṣe ṣubú. Ẹni a rò pé a kò fẹ́ rí orí afárá láti pàdé ẹ̀. Ojú tó rà rí òwe àkàlàmàgbò ni wọ́n sọ. Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ asáré wọ́n lọ́wọ́ ẹ̀ lọ gbé jẹ́. Ayé làbá ayé là ó fi sílẹ̀ sí lọ. Ayé asán, ayé òròǹro tó kún fún ẹ̀gbin. Ẹ̀dá Ádámọ̀ kí là ń wá ayé máa yà fún. Kí là ń wá ayé máa yà fún. Ibi ojú bá rí mọ́ lópin ayé. Ibi ojú bá rí mọ́ lópin ayé. Ọjọ́ àbákú ọ̀la dẹ̀rẹ̀. Ọjọ́ àbákú ọ̀la dẹ̀rẹ̀. Ó ti pa ìdàgbà ní o, dandan ni yóò sì dákú o. Ẹ ò rí bálágbára ṣe ṣubú.